I don't understand.
Darling, gbà tí mo rí pé ọ̀rọ̀ lé yẹn fẹ́ máa fún ẹ ní issue, agent bá ṣe fẹ́, mo ṣe wò ó pé owó tó wà lọ́wọ́ mi, kí n kó jọ, kí n fi ralé fún wa. So mo wá wá ralé yìí on our behalf. Mo forúkọ èmi àti ẹ sí document. So this is our new home. Ọkọ mi, say yes, say yes.
Arámidé.
Say yes, say yes.
Arámidé, o ra ilé fún èmi ọkọ ẹ.
I know you are happy.
O ra ilé fún ọkọ ẹ kí wọ́n máa gbé bẹ́ẹ̀.
I know you are happy.
Ah, so o fẹ́ finally sọ mí di ìyàwó tán? Ṣé plan ẹ nìyẹn, Arámidé?
Ìyàwó báwo?
O ra ilé.
Mo ra ilé fún wa, àwa méjèèjì, darling.
Fún wa títa ni?
Ọkọ mi, orúkọ àwọn méjèèjì.
Mo sọ fún ẹ pé ìyàlẹ́ ń jẹ mí.
No, mo fi support ni. Bí bá ṣe ń ṣe à ń sanwó ilé yẹn, mo rí pé pressure yẹn pọ̀ fún ẹ. Mo dẹ̀ wo pé this is your house. I got it for us, darling. Bíi pé wọ́n ló rà ni, mo kàn jẹ́ pé mi ni mo bá agent sọ̀rọ̀. Orúkọ mi àti ẹ ló wà ń bẹ̀. Tí ẹ wọlé kó wọnú ẹ̀. Sweetie, darling.
Alákòóso tó mọ̀ pé mo kádàrá ṣe tèmi níre, máa fàtìgbáyé mi